Asòfin àgbà ní kí ìjọba yé dáríjì àwọn agbésùmọ̀mí Boko Haram eléyìí tó bá juwọ́lẹ̀ fún wọn mọ́. Ilé asòfin Nàìjíríà ti ní kí ìjọba dá ètò ṣíṣe àtúntò àti dídá àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n juwọ́ sílẹ̀ padà sáàrin ìlú fún ìgbà kan náà. Àwọn asòfin náà tún rọ àwọn ẹ̀ṣọ́ ààbò láti tẹpẹlẹ mọ́ akitiyan wọn láti náwó gan kí wọ́n sì tún fi ìyà jẹ àwọn agbésùnmọ̀mí tó ń ṣokùnfà àwọn ìkọlù eléyìí tó ń wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà o. Ilé asòfin àgbà fẹnukò lórí ìgbésẹ̀ yìí níbi ìjíròrò tó wáyé nílé asòfin lọ́jọ́ Ìṣẹ́gun lórí àbá tí asòfin Abdulaziz Yar'Adua fi síwájú ilé lórí àwọn ìkọlù tó ń wáyé lemọ́lemọ́ káàkiri Nàìjíríà tó fi mọ́ ìjínigbé àti ìpànìyàn. Asòfin náà ní jíjí àti pípa àwọn ọmọ ogun tẹ́lẹ̀ rí ṣàfihàn pé ọ̀rọ̀ ààbò tó ń bá Nàìjíríà fínra jẹ́ ìdúnkookò ńlá sí ètò ààbò Nàìjíríà. Ilé asòfin tó ń darí ìgbìmọ̀ tó ń rí sí ètò ààbò rẹ̀ láti mú àlékún bá ojúṣe wọn nípa mímójútó ààbò kí wọ́n sì rí i pé wọ́n rí i dájú pé àwọn olórí iléeṣẹ́ ètò ààbò ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ. Wọ́n fẹnu kò pé kí ikọ̀ kan tí ààrẹ Ilé Aṣòfin àgbà Godswill Akpabio máa kó sòdí láti lọ sí àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Tinubu láti jíròrò lórí ìpèníjà ààbò tó ń fi ojoojúmọ́ peléke sí i lórílẹ̀‐èdè yìí. Nígbà tó ń gbé àbá náà kalẹ̀, Sẹ́nẹ́tọ̀ Yar'Adua kọminú lórí bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣèkọlù sáwọn ọ̀gá ológun, àwọn tó sì wà lẹ́nu iṣẹ́ àtàwọn tí wọ́n ti fẹ̀yìntì ní ọ̀pọ̀ ìpínlẹ̀, èyí tó ń ṣokùnfà ọ̀pọ̀ ikú, fífi àwọn ológun sínú àhámọ́ àwọn ajínigbé, sísan owó ìtúsílẹ̀ àti bẹ́ẹ̀ báyìí lọ. Ó dárúkọ àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ti wáyé bíi jíjí ọ̀gágun Rabiu Garuba Yandoto àtàwọn ọmọ rẹ̀ méjì gbé ní òpópónà Gusau sí Tsafe ní ìpínlẹ̀ Zamfara àti pípa ọ̀gágun Richard Chukwudi Duru ní ìpínlẹ̀ Imo lẹ́yìn tí wọ́n san owó ìtúsílẹ̀ $50,000 fáwọn ajínigbé. Yàtọ̀ sí èyí, asòfin ọ̀hún tún sọ̀rọ̀ lórí ọ̀gágun Uwem Ndowere táwọn ajínigbé pa sílé rẹ̀ ní Lokogoma nílùú Àbújá lọ́dún 2024 àti olórí NYSC táwọn agbébọn jí gbé lọ́dún 2025 tó lo ọjọ́ 65 ní àhámọ́ wọn kó tó di pé wọ́n gba ìtúsílẹ̀ rẹ̀ lóṣù kẹrin ọdún 2025. Yar'Adua fi kún pé pípa ọ̀gágun Abubakar àtàwọn míì sí àhámọ́ ajínigbé jẹ́ àdánù ńlá sí orílẹ̀-èdè yìí tó sì ń ṣàfihàn ìpèníjà ààbò ńlá tó kojú Nàìjíríà o. Ó ṣèkìlọ̀ pé dídá ojú oró kọ àwọn ológun, pàápàá àwọn tó ti dipò ńlá mú nínú iṣẹ́ ológun látọwọ́ àwọn agbésùmọ̀mí àti agbébọn ṣàfihàn ewu ńlá tó kojú ààbò Nàìjíríà. Lẹ́yìn ìjíròrò lórí àbá náà, ilé asòfin fẹnukò láti ké sí ìjọba àpapọ̀ láti ṣe ìdádúró dídáríjì àwọn agbésùmọ̀mí tó bá ti juwọ́ sílẹ̀ fún ìjọba kí wọ́n sì yéé dá wọn padà sáàrin ìlú mọ́ o. Wọ́n ní dípò bẹ́ẹ̀, níṣe ni kí ìjọba máa fi ìyà tó tọ́ jẹ ẹnikẹ́ni tí ọwọ́ bá bà wípé ó lọ́wọ́ nínú ìwà ìgbésùmọ̀mí tàbí ìwà ọ̀daràn. Nígbà tí wọ́n ń gbóríyìn fáwọn iléeṣẹ́ ààbò tó fi mọ́ àwọn ológun, iléeṣẹ́ ọlọ́pàá, DSS, NSCDC àtàwọn ẹ̀ṣọ́ ààbò míì fún akitiyan wọn lórí ààbò Nàìjíríà, wọ́n pè fún àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin àwọn ẹ̀ṣọ́ ààbò yìí lójúnà àti kojú ìpèníjà ààbò. Ilé asòfin àgbà ní ìgbéga gbọ́dọ̀ bá bí wọ́n ṣe ń pín ìròyìn nípa ààbò, ìṣàmúlò ìmọ̀ ẹ̀rọ àti àjọṣepọ̀ pẹ̀lú àwọn aráàlú láti dènà ìkọlù lọ́jọ́ iwájú. Wọ́n fi kún un pé ọ̀pọ̀ ajínigbé lásìkò yìí ló jẹ́ pé ìpànìyàn ló ń gbẹ̀yìn rẹ̀, sísan owó ìtúsílẹ̀ gọbọi, sísọ àwọn ẹbí ẹni tí wọ́n bá jí gbé sínú ìpayínkeke àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n sì ní ó pọn dandan kí àyípadà bá èyí tí orílẹ̀-èdè Nàìjíríà yóò bá tẹ̀síwájú. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun o bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.